Funfun fún wa, a ò mọ̀ bóyá dúdú ni lójú Ọlọ́run o, kedere ni ṣá máa ṣe lọ o. Ẹ dákẹ́ fèyí kọ́gbọ́n. Ayé tí ń dohun tí kò yé ni mọ́. Ayé tí ń dohun tí kò yé ni mọ́. Ẹja fúnra ni. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó nítorí ìjọ mi ni. Ọlọ́run ó máa kú sùúrù lóde ọ̀run o. Báyé ṣe lọ kò yẹ nìkan. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó sọ. Ohun bí ta fojú sí gbẹ́ni Ọlọ́run mà ní wọ́n. Nígbẹ̀yìngbẹ̀yìn níbo la ti bá wọn òye Ọlọ́run ó tajà ìlọ mò ń yọ. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó nítorí ìjọ mi ni. Àsùnmọ́ Films ló ní kájọ fẹ̀yìn kọ́gbọ́n. Ẹ dákẹ́ fèyí kọ́gbọ́n. Ayé tí ń dohun tí kò yé ni mọ́. Ènìyàn bẹ́ẹ̀ ẹja fúnra ní. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó nítorí ìjọ mi ni.
Èmi ni ẹni ńlá ló ń ṣe nǹkan ńlá, èmi náà ni mo tó bẹ́ẹ̀. Ìyáàfin Rebecca, ó ṣe jókòó ara ẹ̀ jẹ́ kó jẹ́ kẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí nǹkan tó ṣe nǹkan ẹ̀ bó bá ṣe tó àti bó ṣe. Bí mo ṣe wà yìí, ó yẹ kó foyè lẹ̀ fún mi ni kó jẹ́ kí n joyè mi. Èmi mo lóye mi. Bí mo ṣe rí tí mo dúró wájú ẹ̀ yìí, ilé oyè náà ti bí mi, bẹ̀ náà ti tọ́ mi, bẹ̀ náà ti wò mí dàgbà. Ó rí pé mi lóye tọ́ sí. Kí ló ń bá mi dùn fún? Kí ló fẹ́ bá mi dùn? Kí ni kókó ẹ̀ tó fi kẹ́ ó láyàgọ́ láti máa bá mi du oyè? Ó máa tẹ́ sí ni o. Abẹ́tà kò jókòó kó ro kí ló fẹ́ ṣe wípé jẹ́ kí n foyè yìí lẹ̀ kó jẹ́ kí n lọ́ra lọ joyè mi.
Ṣó ti gbọ́ tán? Ó rí pé onígbéraga. Ó rò pé gidigba ló lè ṣílẹ̀kùn ní àwa tó bẹ̀rẹ̀ sí í ṣe swaga, òun rú bọ́ọ̀dì ẹ̀sà pé wọ́n á kémi mọ́ kọ́nà mẹ́tàlá rú ẹ̀ lè kémi mọ́ kọ́nà ni. Ẹ ìyẹn ló ń bẹ̀ sọ. Onígbéraga gbọ́dọ̀ jọra ẹ lójú o. Àwa wí tán wọ́n tó fẹ́ joyè ìyá àjọ ṣọ́ọ̀ṣì ilé Ọlọ́run. Ó wá ń fi ìgbéraga, ó fi swaga sí i. Wọ́n jẹ́ Kẹ́mi sọ fún nígbà tó ti ẹ̀bọ́lẹ̀ tó ń ruga bò, èmi rò pé máa sọ fún mi pé ẹ jọ mo ti foyè lẹ̀ wá máa jẹ oyè o. Àwa wí tó sọ pé ṣé orí tèmi bá jẹ oyè, àwa jẹ oyè láti lo connection, international connection ni, láti gbé nǹkan gidi wọnú ìjọ. Bọ̀ tí o bá sọ pé kọkùnrin tàtọ̀ ní kóbìnrin tàtọ̀ ní ká jẹ́ wọ ẹni tó máa lómi lẹ́rìn ẹ̀sẹ̀ jura wọn lọ, èmi àti ẹ ti wọ wà lórí field.
Èmi fẹ́ kó mọ̀ wípé abẹ́tà kó lọ sùn kàkà kó lórí ara ẹ̀ kó fi oyè yìí lẹ̀ fún mi kí rọra jẹ́. Ó dà kò burú káwọn méjèèjì jọ lọ sórí field kájọ wẹ́ni tó lágbára, káwọn ẹni tó lágbára jura wọn lọ.
Gidigba kan márùn bọ́ọ̀dì bọ́ọ̀dì ẹ̀yàn ló ti kí zẹ bọ́ọ̀dì yẹn olódì ó wà lára ẹ̀ ṣé ó kéré òbí ló mo wù ẹ́ mi ò rí ẹ àwa wí tán.
Ṣùgbọ́n máa jẹ́ kó mọ̀ wípé oh my God, wàá ríran wò. Má filẹ̀, tó o bá filẹ̀ wàá rí tó máa gbẹ̀yìn ẹ̀.
Ẹgbẹ́ ẹ à ń jàrá ọ̀bọ̀ òjò ọmọ òjò owó bá fọmọ wọ́n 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 bá fèmí àtọ́bá.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ ẹ̀yin ìyá mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, torí pé mo ránṣẹ́ sí yín, ẹ dẹ̀ jẹ́ mi. Ṣé rí, Ọlọ́run aláàánú jùlọ, ní orúkọ Jésù, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní kọtíkún sí ọ̀rọ̀ yín. Ṣé wá rí ilé yín àtọ̀nà yín, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé oyè tí à ń jà sí, ẹ má jẹ́ ń sọ pé ẹ̀ ń jà sí, torí pé oyè nínú ìjọ ni, kì í ṣe oyè ayé. Mo bá yín dúpẹ́, èmi náà dẹ̀ bára mi dúpẹ́ torí pé mo nírú yín tẹ́ ń ṣùgbà mi. Mi wá fẹ́ kí kinní mi fẹ́ kó bàjẹ́, torí ẹ̀ ló jẹ́ kí n ránṣẹ́ sí yín. Bíbélì sọ fún wa, ó ní pé bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú rẹ. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àkójọpọ̀ wa yìí, mo fẹ́ ká mọ ọ̀nà tá a máa gbà tá a máa fi yanjú ọ̀rọ̀ yìí láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ọlọ́run á tẹ̀ wá síwájú. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ránṣẹ́ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo ọ̀nà tá a lè gbà. Mo fẹ́ kíjà yìí Mo fẹ́ kó parí síbẹ̀, ká dẹ̀ mọ èèyàn tó bá máa jẹ ìyá àjọ yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣe, ẹ kó wa jẹ̀pẹ́, Olúwa dẹ̀ máa ṣagbára dọ̀sùn. Ẹ wo pásítọ̀, ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀. Ẹlẹ́gbẹ́mẹgbẹ́ adẹ̀gbéra wa lọ ti jàkadì kọ́. Ẹ wo níbi tọ́rọ̀ gbé dórí, mo mẹ́ni tí mo bá nùjọ yìí, mo dẹ̀ mẹ́ni tó bá mi o. Adẹ̀júra wa lọ ṣe rí ẹdìyẹ lẹ́ni, a máa lè fi wé ẹdìyẹ òyìnbó. Ẹ jẹ́ kí a mọ̀ yìí pé aṣíwájú rèé, èrò ẹ̀yìn rèé. Ṣe rí òye yìí, èmi ni máa jẹ́, because mo mọ ẹni tí mo tó nùjọ yìí, mo dẹ̀ mẹ́ni tí mo jù lọ, jù yẹn lọ.
Pásítọ̀, ẹ pẹ́ fún wa, ẹ̀mí mímọ́ á dì yín mú, ẹ ní jábọ́, ojú òde ní tì yín, ẹ kó wa jẹ̀pẹ́ o lórúkọ Jésù. Ṣé rí èmi ò lọ́rọ̀ tó pọ̀, pásítọ̀. Bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ èmi ó dàbí aláǹgbá àti rìnrìn tán fẹ́ díje sí aláǹgbá tí ò bá ṣọ́ra, erin ṣetán láti ṣe kíni. Kì í ṣe sùúrù. Ókè, mo ti gbọ́.
Òwe ayé àtijọ́.
Ẹ wò, ìyá Àǹjọ́lá, ẹ jẹ́ ká ṣe sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe rí àwọn aráàta kò yẹ kán máa bá a gbọ́ pé ìjà kankan ń ṣẹlẹ̀ lórí pé a máa joyè a joyè. Gbogbo yín náà nìyá àjọ. Ó dáa, ẹ jẹ́ kí n fún yín ní bóyá example kan sìn. Ìgbà tí à ń ṣe àjọ̀dún ní ọdún tó kọjá, ẹ̀yin gbé ẹ ra màálù fún wa, ẹ̀yin gbé gbogbo ráìsì àti díríǹkì, àwọn ẹnìkan gbé kinní kan wá. Ẹ jọ̀ọ́, ṣé bí kíjọ yìí lè lọ síwájú náà ni? Ṣé wá rí gbogbo nǹkan tá à ń ṣe yìí torí ọ̀la ni, torí àwọn ọmọ wa ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ ọgbọ́n. Àgbàlagbà ní gbogbo wa, ẹ jẹ́ ká mọ ọgbọ́n tá a máa lò tá a máa fi yanjú ọ̀rọ̀ yìí, ká gbé oyè yìí, ká gbé fẹ́nìkan kíjọ lè tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àtìlé àti ọ̀nà yín, Ọlọ́run aláàánú jùlọ á bá mi mú yín dúró, Ọlọ́run á dẹ̀ bá mi dààmú yín sí.
Ẹ wo pásítọ̀, ṣe rí èmi mo tútù sọ, ẹ sọ fún ẹ pé tó bá kàn wọ́n, wọ́n máa pè wọ́n. Kò tí ì kàn báyìí o, èmi ló kàn, èmi dẹ̀ ni máa jẹ́. Pásítọ̀, mo rí yín náà sà, tó ti yé yín. Kí ẹlẹgbẹ́mẹgbẹ́ ó ti yé.
Ẹ wò ó, ìwọ ni kò lọ jókòó rẹ, èmi ò tiẹ̀ kì í ṣẹgbẹ́ ẹ, gbogbo tí mo fi jù ẹ lọ ó pọ̀ dáadáa.
Àjùrà wa lọ ti jàkadì kọ́, kò mọ sáìsì ẹ, kí mọ sáìsì ẹ, bàbá láàárọ̀ lọ kí nígbà òṣìlẹ̀kùn abẹ́ bá bàbá ṣí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Sórí ọtọ́ fàkì àfàkẹ́ ẹ kọ́ la fẹ́ jẹ o, tó ti yé sí i.
Ṣé bí táwọn ẹlẹ́nu ẹ̀ yìí wàá lọ wábi jókòó sí ni.
Kó o bá fẹ́ kó fẹ́ báyìí, ó ti yẹ lóye yìí, ó bá mi bẹ̀ ní.
Oyè tájọ́ ń sọ yìí, oyè tájọ́ ń sọ yìí, èmi ni màá jẹ́.
Ó yá wa jẹ́ kí n máa wò ó.
Àjọ wà lẹ́nu ẹ̀ bá mi kọ́.
Sórí èèyàn ń joyè mi tí ò ń jẹ mí mọ́.
Ó dáa, àjọ wà lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tó bá èmi ò ní jẹ́, màá sọ fún ẹ wípé erin tèmi máa tẹ́ alágbẹ̀ẹ́ pa ni.
Ọjọ́ wà lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ. Ìwọ àtàwọn ta ni? Ẹ ṣe pásítọ̀, ẹ fẹ́ fún wa.
Wọ́n ròyìn, wọ́n ròyìn, wọ́n ròyìn o. Wọ́n ròyìn pé mo nífẹ̀ẹ́ rẹ. Wọ́n ròyìn, wọ́n sọ fún bàbá mi, yé, màmá mi, àtàbúrò mi o, yé. Wọ́n ròyìn, wọ́n sọ fún ẹ̀gbọ́n mi o. Wọ́n ròyìn pé mo nífẹ̀ẹ́ rẹ, Adéṣẹwà. Wọ́n ròyìn pé mo nífẹ̀ẹ́ rẹ. Wọ́n ròyìn, wọ́n ròyìn, wọ́n ròyìn o. Wọ́n ròyìn, wọ́n ròyìn. Adéṣẹwà. Mo ṣe bí wọ́n mú nǹkan rẹ̀ fún látàárọ̀. Ẹ́ kí ló ṣe tí mò ń ṣe?
Kí ni inú mi fẹ́ dùn fún? Gbogbo ìlú parapọ̀, wọ́n jẹ́ Adéríbigbé ní 10,000. Adéríbigbé fi 8,000 ó fi ṣe àjọyọ̀. Adéríbigbé ò mọ̀ pé n tó ń dùn òun nú, ó ń bọ̀ wá padà wá pa òun lẹ́kùn.
Ah, but baby, kí ni ìtumọ̀ gbogbo àwọn òwe àṣàmọ̀ àpamọ̀ tó ń pa fún mi náà? Kò yé mi, I don't understand.
Kí ni àmì ìdánilójú pé n tí mọ́mí ẹni kò padà wá ṣe, ó máa padà lọ ṣe?
Kí ni èrè tèmi?
Adéṣẹwà kan. Adéṣẹwà, mo máa ti ń sọ fún ẹ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, ọ̀rọ̀ mi ò dẹ̀ yí padà. Ní as long tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tí òòrùn ràn lọ́sàn-án tó ṣùpá dẹ̀ ń yọ lóru, kò sí anybody tó lè yí ìfẹ́ mi padà sí ẹ. Yeah, gbogbo nǹkan tí mo sì mi sọ yẹn, wọ́n kàn sọ tiwọn lásán ni. Torí pé mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá, kò dẹ̀ sí anybody tó lè yí ìfẹ́ mi padà sí ẹ. Trust me.
Bọ̀ ẹ̀rù ló ń bà mí.
Má jẹ́ kẹ́rù bà ẹ́, fi ọkàn ara ẹ balẹ̀, kò sí anybody tó máa gbà mí lọ́wọ́ ẹ. Ṣó ti gbọ́? Ṣé torí ẹ̀ mo ṣe wá ń kọrin fún ẹ látàárọ̀ tó ti appreciate ẹ?
Ah, ẹ mọ́mí, ẹ ti gbàgbé ni òní ní bẹ́ẹ̀dì fàmù.
Bẹ́ẹ̀ ni mà, èní ni birthday Fẹ́mi, so àwa ní ká mark ẹ̀ fún fẹ́rẹ́fẹ́ ń bì. In fact, a ti ṣayé gan, bá a ṣe mú ni wọ́n ń kó mi wọlé.
À ń cash fund ma.
Òun lẹ ṣe ń dára tó wù yín nínú ọ́fíìsì. In my office? Okay, Fẹ́mi ńkọ́?
Ó wà nínú ọ́fíìsì.
Ó wà ní ọ́fíìsì.
Baby boy, happy birthday to you. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni nínú owó, ọlá, àlàáfíà, ìgbéga tẹ̀mí gígùn.
That's why I
I love you too, my darling.
Jẹ́ ká yẹ ṣe pápá pàṣẹ àlè lọ́jọ́ ìmọ̀.
For real.
Wrong time lẹ wọlé ah.
Fẹ́mi, kí ni gbogbo ilé dáadáa yìí? Fẹ́mi, kí ni ìtumọ̀ eléyìí? Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí nínú ọ́fíìsì?
Mọ́mì, mọ́mì, bẹ́ẹ̀ dè mí ni mò ń ṣe. Ẹ ti pa aṣọ mọ́ mi lára.
Ó ṣe bẹ́ẹ̀ dé ló wá ń ṣèranù nínú ọ́fíìsì. So tí mi bá dé, nǹkan á ti ṣẹlẹ̀. Àbí? Ok. Àwọn wèrè tó wà mẹ́yẹn wọ́n ń ṣe tiwọn, ìwọ náà ṣe tiẹ̀ ń bí. Màá wá lọ da gbogbo wèrè yẹn, màá lọ da wọ́n nù síta.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ah ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ẹ ṣèbí wo lọ sáré sọ̀rọ̀ pé wọ́n wà ní ọ́fíìsì.
O ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi mọ̀ bóyá wọ́n fọra wọn lọ́wọ́? Mi mọ̀ wọ́n fọra wọn lọ́wọ́.
Ẹ níbi wọ́n ti ká wọn, wọ́n ti ká wọn nìyẹn. Ọ̀rọ̀ màmá àtọmọ ò ṣe é dá sí. Tó bá wù wọ́n kán parí ẹ̀, bó dẹ̀ wù wọ́n kán má parí ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe.
Àwọn bàbá gbégé leléyìí o. Ọṣẹ ńlá.
Bọ̀ ẹ̀gẹ́ mi ní parọ́ fún ẹ. Ṣé o mọ̀ pé wọ́n ló fọ́ǹbù? Èmi ti sọ fún yín pé ká lọ ṣe fàájì ní club, ẹni dandan ká máa ṣe ní ọ́fíìsì. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ni ó ṣáà ti ṣẹlẹ̀.
Ọmọ, wàhálà leléyìí o.
Ẹ dákun fẹ́ yé kọ́gbọ́n, ayé tí ń dọ̀hún tí kò yé ni mọ́. Ènìyàn bẹ́ẹ̀ ẹja fúnra ni. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó nítorí ìjọ mi ni.
Ó ń ṣe mí kàyéfì gidi gan ni o.
Ó ṣèwọ náà ní kàyéfì ẹ̀. Àrà tí Fẹ́mi dá òun ni mo ṣàlàyé fún ẹ.
Ẹ but Fẹ́mi ò kí ń ṣọmọdé mọ́ mẹ́n. Fẹ́mi tó jẹ́ pé àwọn tí ò tó lọ́jọ́ orí wọ́n wà ní overs, wọ́n wà lókè òkun káàkiri tó ń struggle fúnra ara wọn láti jẹ́ èèyàn tí ò dẹ̀ sí òbí kankan pẹ̀lú wọn bẹ̀. Why tí Fẹ́mi ṣe ń ṣe báyìí?
Àǹjọ́lá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Mo ti dáyé tipẹ́ kókó àtìlà ọjọ́ orí òun dẹ̀ kọ́ lọ́gbọ́n orí. Gíga ẹsẹ̀ bàtà òun kọ́ ni wọ́n ń pè lágbà. Fẹ́mi kàn dàgbà ni, kò kọ́gbọ́n orí rárá.
Kò ní làákàyè kankan bó ti lè wò ó mọ. Má jẹ́ kí n tàn ẹ́, ọ̀rọ̀ Fẹ́mi ó ń bà mí nínú jẹ́. Gbogbo ìwà tó wù pátá, ìwà tí ò tẹ́ mi lọ́rùn.
Ok, but Dípò wà ńkọ́? Nígbà tí Fẹ́mi ti ní òun máa yà bóun ṣe yà yẹn, ẹ̀yin ò bá ti fi Dípò kóun máa manage company now.
Mo bá Dípọ̀ sọ ńgbà náà, àmọ́ Dípọ̀ ló jẹ́ kó yé mi wípé iṣẹ́ orin lòun yàn láàyò ń tóun, òun ò lè wá mójútó iléeṣẹ́ mi. Kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ ṣe. Anyway, Anjọlá, nǹkan tí mo ṣe sọ pé kò wálé nìyẹn, láti lè wá bá mi mójútó iléeṣẹ́ yìí. Iléeṣẹ́ yẹn ò gbọ́dọ̀ dàrú, kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Àìní bàjẹ́ ó kù sí ẹ lọ́wọ́ bó ṣe máa bá mi mójútó.
I will try my best, do what I can. But ó strange o, ah, Fẹ́mi.
Má tún padà sọ̀rọ̀ Fẹ́mi mọ́, ó ṣe mọ̀ wá tiẹ̀ wù ní.
Ibo náà kọ́ àwọn ẹrù yẹn sí? Ẹ ṣe gan, gbogbo yín lè jókòó. Wíwá darapọ̀ tí mo wá darapọ̀ pẹ̀lú yín ní ilé iṣẹ́ yìí, kì í ṣe pé mo wá da gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe nù. Èmi wá láti wá fi kún ni tàbí láti wá yọ kúrò. Gbogbo yín lẹ mọ̀ pé Fẹ́mi tí ó manage company tẹ́lẹ̀, àbúrò mi ni. Òun náà ti gbìyànjú tiẹ̀, kí ẹ̀ ń ṣe pé kò ṣe dáadáa. Ṣùgbọ́n èmi wá láti wá fi kún ni kí iléeṣẹ́ yìí kó bàa lè ní tẹ̀síwájú, kó dẹ̀ lè yọrí sí rere. Mo lérò pé gbogbo yín máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú mi. Ẹ gbọ́ mi yé o. Tí ẹ bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, a jọ máa gbé iléeṣẹ́ yìí débi gíga ni. Ẹ ṣé gan. Ǹjẹ́ a rí ẹnìkan tí ó ní ọ̀rọ̀?
Ní orúkọ tèmi àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, a kí yín káàbọ̀ sí àárín wa. Tẹ̀ ṣetán láti fi ìfẹ́ bá yín lò. You're welcome, sir.
Ẹ ṣé gan.
Ẹ ra sà. Ẹ orúkọ tèmi ní Ọláríwájú Badmus, tí gbogbo àwọn èèyàn ń pè ní Láre. Inú wa dùn láti mọ̀ yín, a dẹ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Ẹ ṣé gan sà.
Àyà ní báyìí, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Bí Táyé ṣe ṣèjọba ẹ̀, ó máa yàtọ̀ sí ti Kẹ́hìndé o. Òfin tèmi ó lè yàtọ̀ sí tàbúrò mi o, torí pé àwọn nǹkan kan wà tí mo rí níbí báyìí tí kò bá mi lára mu. Bí ká máa wọ jeans wá sọ́fíìsì, ṣẹ́yìn náà rí i pé ó kù díẹ̀ káàtó. Ẹ wo polo lọ́rùn yín. Is this official? Is this a dressing for the office? Ẹ wo ẹ̀yin náà, ẹ dìde, ẹ talking.
Sorry, sir.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Màá fi eléyìí fà yín létí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká jọ gbé kó lè dáa, torí mo nígbàgbọ́ pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ní iléeṣẹ́ ni, ẹ ní ṣe bẹ́ẹ̀. Good day.
Ẹ Bọ́lá John, ẹ má bínú pé mo ránṣẹ́ sí i. Ẹ gẹ́gẹ́ bí mọ̀ pé ìwé mímọ́ sọ pé jẹ́ kí ọmọ kékeré kó wá sọ́dọ̀ mi. Mo dẹ̀ wọ́n gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́. Mo ṣe ránṣẹ́ sí yín pé kémi àti yín ká jọ ríra wa. Bọ́lá John, ẹ̀yin náà ṣáà ní gbogbo nǹkan tó ń lọ nínú ìjọ wa. Ẹ jọ̀ọ́, ṣé ó yẹ kí a fẹ́ joyè àjoyè, ṣé kó yẹ kó le tó báyìí? Nígbà tá a sọ pé à ń jọ́sìn nílé Ọlọ́run, tá a sọ pé à ń porúkọ Ọlọ́run, tá a sọ pé à ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣé ó yẹ ká wá sọ ìyẹn di ogún ìdílé ẹnikẹ́ni nínú wa bí? Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe sínú ìjọ yẹn, ṣé wàhálà mi mo fẹ́ sọ nínú ìjọ yẹn ni àbí owó níná?
Ó mà ti yé mi lẹ́nu ìgbà tí mo ti gbọ́ pé wọ́n ní pẹ̀yìn àti mọ́mì ìyàwó Àǹjọ́lá wọ́n lè jọ ń jà sóyè. Ìyẹn mọ̀ ìyàwó jẹ́ mọ̀ ó jẹ́ káyéfì o, tí ó yẹ kó jẹ́ rèrè kó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ wá wò ó. Bí nǹkan tẹ́mi dẹ̀ ń ṣe lórí ìjọ yìí, kì í ṣe pé mo kàn fẹ́ joyè lásán, kí gbogbo nǹkan lè nílọ síwájú ju tàtẹ̀yìnwá lọ, ká lè tún ìjọ wa ṣe, kí ìgbéga kó lè dé sí ìjọ wa, ká lè kó ìjọ wa náà lè di ohun tí yẹ pé a máa gbé lọ sílùú òyìnbó, táwa náà á ní ipa nínú pé a níjọ nílùú òyìnbó. Nǹkan tẹ́mi ń try láti ṣe nìyẹn. Ẹ wọ́n gbogbo ẹ̀ ṣe ń dojú bí ẹsẹ̀ tí lọ.
Ẹ wo ìyá wa, ẹ aṣòro ṣe bí ntọ́lọ́hún ò lọ́wọ́ sí, ntọ́lọ́hún bá sọ fún òun ó ṣe báyìí, yóò ṣe dandan dandan náà ni. Ṣé rí ní mo fẹ́ kẹ́yìn wọn ni pé ẹ̀yin náà ni. Ṣé àwọn nǹkan tẹ̀tẹ̀ ń ṣe fún ìjọba aláfẹ́ sọ ni àbíbò? Àwọn ọmọ ìwé yọ, ẹ fún wọn bisikíìtì, ẹ fún wọn súnṣe, ẹ fún wọn láwọ̀, ẹ fún wọn lọ́gbà. Àwa náà ẹ fún owó sí alápò ẹ̀sìn gbọ́ afọ́ ẹ̀sìn wù ẹ fún wa. Ṣé ẹ̀gbọ́n tó lọ́tọ̀ ni? Ṣé ẹ dé mi o ní tèmi tí yín láṣẹ o. Ẹ̀yin ní kẹ́yìn nìkan fọkọ yín balẹ̀, tí yín láṣẹ gbogbo ẹ̀wọ̀n yín la wà.
Ẹ ṣe ṣé tí ẹ rí gbogbo ìtẹ́ sọ pé ẹ mò ń ṣe fáwọn ọmọ ìjọ, ara bisikíìtì, ara súwìtì, ọ ṣẹ́rí kékeré nìyẹn. Tẹ́mi bá fi lè jẹ oyè ìyá ìjọ yẹn, mo ṣàdéhùn pé gbogbo wọn tó bá fẹ́ ṣe ọjọ́ ìbí nínú ìjọ yẹn, èmi ni màá máa ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ́ kán fẹ́ gba ọ́ọ̀lù fún ni o láṣẹ ọjọ́ ìbí fún, èmi ni màá gbà á tí màá dẹ̀ náwó ẹ̀. Àbẹ́ni tó fẹ́ ṣe fọ́mọ ẹ̀ ní àbí tọ́mọ fẹ́ ṣe ọjọ́ ìbí tó fẹ́ lọ ṣe níléèwé, gbogbo ìyẹn kan fi dá èmi. Gbogbo nǹkan tèmi fẹ́ ṣe nìyẹn. Tó bá lè fún mi láyè kì í ṣe ẹ rí gbogbo nǹkan máa bọ́ sí máa ṣe fẹ́.
Ìyá wa, ẹ wò nǹkan wọ́n ti gbà yín láyè báyìí. Ṣé lèmi tẹ́ ń wo èmi nìkan gbọ́ mi fúnra mi, ẹ̀yin ni mo tẹ̀lé o. Mi ò níbì kan tí mò ń lọ. Ẹ̀yin mú wa gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Ṣé láwọn nǹkan tẹ̀tẹ̀ ń ṣe ó mórí owó mórí wá wú. Kò sí ẹnìkan tó lè ní ká má tẹ̀lé yín. Torí ẹ̀yin la fà á lẹ́ àwọn òwò kan ìwà ń bẹ̀, ẹ̀yin náà lè máa ṣe fún wa. Ọlọ́run rẹ̀ ní pín yín pa o. Ọlọ́run ọba tó ti ń fún yín ṣe kò ní padà lẹ́yìn yín. Ọlọ́run sì mọ̀ gbàdúrà yín. Ṣé rí mi ìfẹ́ pẹ́ jù mí báyìí tó bẹ́ẹ̀ ṣe pè mí gbọ́ràn tó yẹ mo ní kí n sáré ní kí n wá yọjú sí yín.
Ẹ má wọrí, a máa pàdé ní ìjọ Sunday. Mo ní gift kan ti fẹ́ fún lágbára Ọlọ́run.
Fún mi again. Ah, ìyá mi, Ọlọ́run mọ̀ bùkún yín.
Akùnrin àmì àmì.
Ọlọ́run lè fi yín lẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣé, ẹ ṣé bọ́lá John, ẹ ṣé gan-an.
Àwọn pàdé mi. Ah, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti máa lọ.
Ànípàdé ayọ̀, ẹ má gbàgbé Sunday.
Ẹ má dá wọn lóhùn. Ṣé ní gbogbo eléyìí tẹ́rí tán sọ yẹn, èmi ò gbà wọ́n gbọ́ torí bọ́n ṣe wà yẹn, ó ní kébékébé ni wọ́n. Mi ì gbà wọ́n gbọ́ ìṣẹ́jú kan bọ́n ṣe ń lọ yẹn.
Ṣé bọ́lá John,
Ọ̀
ẹ jọ̀ọ́, táwa la fẹ́ mọ̀ léèyàn rí báyìí?
ẹ̀ mọ́mì, máa padà lọ bá wọn sìn, máa béèrè nǹkan tán fẹ́ gangan, máa padà wá fún yín lésì torí bọ́n ṣe wá bíi tẹ́ ẹ̀ fún wọn ní nǹkan kan lọ. Eléyìí tán sọ yìí, wọ́n kàn sọ ni, èmi ò gbàgbọ́. So ẹ jẹ́ kémi lọ bá wọn kí n béèrè nǹkan tó bá fẹ́, máa padà wá rí yín. Àwọn ń tèmi o, ẹ má wọrí.
Má wọrí, gbogbo nǹkan tí mo ṣàdéhùn pẹ̀lú ẹ̀ máa fún ẹ o. Gbogbo promise mo ṣe pẹ̀lú ẹ̀mí ò gbàgbé, ó ti yẹ ẹ́ sìn, ó wà bẹ́ẹ̀ dìgbì.
Ta ló lúwa ẹ o? Báyìí sí, ó tó jọ́ mẹ́ta.
Ẹ káàsán sà. Yes sir.
Ilé ńkọ́?
Wọ́n wà sà. Ṣé mo bá àwọn mọ́mì nílé?
Ṣé Olúwa mi?
Bẹ́ẹ̀ni.
Àwa ń lé. Àwa ń lé.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Àwa rí yẹn.
Àǹtí mi ńkọ́?
Ọwọ́ àmọ́ àwọn náà ni wọ́n rán mi wá bá yín.
Kí ló wí o?
Àwọn ló rán mi sí yín mà. Wọ́n ní kò sí kankan lé pé iyekíye tẹ bá ní pé kẹ́ fi rán mi sáwọn mà.
Wo, kí ló máa ń ṣàǹtí mi ṣé tí wọn kì í understand? Ẹ́ bí mo ṣe wà yín sí mi ìsí ẹ̀ ráyè láti fún yàn ní kọ́bọ̀ torí oyè ìyá ìjọ tí mo fẹ́ jẹ òun ló ṣe pàtàkì sí mi báyìí. Mi ò ráyè tèèyàn o. Bá mi sọ fún àǹtí mi pé tó bá wà lọ́wọ́ wọn kọ́ mánéjì lásìkò yìí.
Àmọ́ mi kò sí nǹkan lé ni mà.
Òmò dàbẹ̀ pé ò fẹ́ gbó tọrọ. Bí ó bá wọ̀ kí wà tí yẹ̀kẹ́ wá tàbí gbà náà. Sọ fún wọn mi ò ní kọ́bọ̀ kò jù yẹn lọ. Wọ́n bá ti lè mánéjì tó wà lọ́wọ́ wọn, mi ò ráyè tèèyàn. Wọ́n ṣígẹ̀tì fún mi.
Olúwa mi, dẹ̀dẹ̀ o. Dẹ̀dẹ̀.
Òmùlé dání o, ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Mo gbọ́. Èmi kọ́ lè máa lè dání. Àwọn onílé ló máa múlé dání lọ́wọ́. Ṣáyé kò jẹ́ ní lọ́wọ́ ni. Ọlọ́run ṣàánú wa, ọ̀rọ̀ yìí ni. Ẹ ò ṣòdì ẹ máa ní sùúrù ni o. Ṣòdì láti pàtàkì bẹ̀rẹ̀ sí ní dùn ọ̀rọ̀ oyè nínú kọ́mpàdé wà á fi rárá. O ti gbọ́. Torí pé ifá òsọ̀rọ̀ lè ní o wá ń kóró ojú. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣoṣoṣo bẹ́ẹ̀ pẹ́pẹ́. Ọlọ́run ló máa ṣàánú màdà. Tó bá jẹ́ ìtàn lẹ́sẹ̀ inú ilé yà dùn. Ló máa ṣàánú wọn.
Ṣé ẹ rí nǹkan tí mo rí?
Ẹ̀gà ee sexy.
Kí ló ti rí o? Ṣé àwọn tó ń fẹ́ ṣọ́ndà báyìí?
So sexy. Eléyìí fine.
Gbogbo ẹ̀ ló fáyín.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí nǹkan tí mo rí.
Kí ló ti rí o?
Ẹ rí ní ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ gbé wá fún wa.
He's so handsome. Ah, wo máa make sure pé gbogbo nǹkan tí mo ní báyìí ni mo máa fi fẹ́.
Nǹkan gidi ń wù ó dẹ̀ rárá.
Kí ni? Kí ló fún wọn ní assurance wípé ó máa like èèyàn tó tóbi bíi tiẹ̀ báyìí? Àbí ò rí mi sí ẹ ni?
Kí ló fún ẹ assurance kó máa like wọn?
Ẹ̀yin méjèèjì fẹ́ kó sọkàn lọkàn. Ìwọ náà like ọ̀gá, ìwọ náà like ọ̀gá, ẹ gbé ara ẹ lọ bá wọn.
Ṣé rí nígbà tí mo ti mọ̀ yín tí kò sọ̀rọ̀ gidi lẹ́nu yín, so ọ̀rọ̀ yín ò lè blame mi, kò lè jẹ́ news sí mi, ṣe gbọ́n mi lè blame mi.
Ẹ má bínú o.
Ọ̀gá fún yín o. Mo hate life yín pẹ̀lú passion. Ṣé life èèyàn lẹ́dẹ̀ múlẹ̀ kọ biography ẹ̀ báyìí ẹ̀ ṣe kú ẹyọ kan? Ó ga, kò ga púpọ̀, ó ní irun kúnkún, ó yọkùn, ó tún yọ̀dí.
Àwọn olè.
Ẹ ń sunkún ẹlẹ́rìn rẹ̀, ta ló pè yín sẹ́jọ́?
Ó sú mi o.
Ó rẹ̀ yín.
Má fi lọ mi jẹ́ ń dá sí.
Kí ló pa yín lẹ́kún? Ta ló pè yín sọ̀rọ̀?
Olè bóyá wọ́n yín mọ́kọ lọ́kọ.
Ẹ ń sunkún ẹlẹ́rìn rẹ̀.
Ẹ káàbọ̀ sá.
Ọ́fíìsì ní bíbá àbọ̀já. Ẹ dá mi lóhùn.
Actually, office níbi sá.
You must be very stupid. Very, very stupid. Mo bọ́ lẹ́nu mọ́tò ń ta mẹ́rin sí. Mo gbọ́ tẹ́ ń pariwo fatafata nínú ọ́fíìsì. My God. Ọmọ tó bá máa jẹ́ olóríire àti kékeré lèèyàn ti mọ̀. Ètò bá dẹ̀ jẹ́ olórí burúkú tó bá gbé ọjà sí lórí pé kó kiri lọ, bó ṣe gbé lọ ló ṣe máa gbé bọ̀. Èyí tó jẹ́ tiyín inú méjèèjì ó yẹ kẹ́ mú ni, torí bí mo yẹn ń wò yín, olórí burúkú ni gbogbo yín. I am highly disappointed in you all. Ẹ jọ mí lójú gan. Sọ ọ̀rọ̀ tí mo bá yín sọ lọ́jọ́ sí, mo yín àgbàdo sẹ́yìn ìgbà ni àbí? Sálárì yín oṣù yìí òun ló lọ yẹn.
Olóṣì lẹ́yìn ọmọ yìí, òpònú.
Kí ni?
Máa jẹ́ ó dógún, ẹ má máa jẹ́ ó dọ̀tẹ̀, kò yẹ kó wá dógún nítorí pé ẹ fẹ́ jẹ̀yà àjọ ẹ̀ṣọ́ ṣe.
Àkíyèsí tí mo wá ṣe ni pé láti bí ọjọ́ mẹ́ta àárín yín nínú ìjọ, ṣé kò sí nǹkan kan, ṣàlàáfíà nílé wà?
Pásítọ̀, inú mi dùn fún question tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn. So ẹ̀yin náà lákèsí pé mi wá sínú ìjọ mọ́ láti fi jẹ́ mẹ́ta, torí pé n tẹ́ ṣe dùn mí, pásítọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ fojú ọlá mi gbolẹ̀, ẹ mọ̀ pé ẹ yẹ̀yẹ́ mi ni pásítọ̀. Pásítọ̀, ṣé rí oyè ìyá àjọ tẹ́ ẹ gbé fún mi, ó dùn mí gan o. Ah, ó dùn mí pásítọ̀. Èmi náà dẹ̀ wá wò ó pé ọ̀n fẹ́ nílùú òǹdarin tó bá dárí náà ta ló fẹ́ gbé? Ó bẹ́tà kí n lọ síbi tó ti máa gbé ní tí n bá dá.
Ẹ ṣe rí bí n ṣe máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lélẹ̀. Ṣe rí ẹ tí gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún wa nínú ìjọ yìí pátápátá, táwa gun ò bá tiẹ̀ rí, Ọlọ́run rí yín.
Àsìn pé ẹ ṣàìdá fọlọ́run nìyẹn, torí pé Ọlọ́run náà sọ pé ẹ béèrè mi èsì fi fún yín. Mo béèrè, Ọlọ́run fi fún mi. Ẹ̀yin náà ń béèrè, mò ń fún yín. Kí wọ́n lè tẹ̀ fún mi lẹ́tọ̀ọ́ mi.
Ẹ má wàá fi yẹn ṣèbínú, ẹ má fi yẹn ṣèbínú.
Pásítọ̀, ṣe láìṣe pé bóyá ẹ gbé oyè ìyá ìjọ fún mi, mi ò lè dúró sínú ìjọ yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, last week àmọye àwọn ilé ìjọ tó ti ń pè mí lọ́tún lọ́sì. Last week làwọn kan pè mí, wọ́n ṣe ní new site kan ní 2 million mo fún wọn, mo ní kó lọ ṣe site wọn. So bóyá àwọn yẹn ni máa gbọ́yìn padà, mo dẹ̀ mọ̀ pé àwọn yẹn kò sóyè tí wọ́n ní oyè tí wọ́n bá fẹ́ jẹ, àwọn ready láti gbé fún mi.
Ṣẹ́rí ta ní ká máa wò yẹn, nǹkan á bàjẹ́. Ẹ̀yin náà dẹ̀ ni aládùúró tì mí. Ṣó ti eyín sìn tẹ́ bá wò dáadáa, ẹ 2 million tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ ti fún wa jù bẹ́ẹ̀ yẹn lọ rí, ẹ ti fún wa jù bẹ́ẹ̀ yẹn lọ rí, ẹ ra mọ́tò fún jọ. Ṣùgbọ́n tó ọ̀nà yìí ni mo fẹ́ kí àjọ wò dáadáa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, ìjọba Ọlọ́run lẹ́ ń ṣe fún. Fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ ṣe sùúrù ká máa ṣe é bọ̀ bí a ṣe ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Mọ̀ pé ẹ màmá Israel, ṣé mọ̀ pé ó tóbi ju oyè ìyá àjọ tá à ń sọ yìí lọ? Oyè Mama Israel tá a dẹ̀ ń sọ yìí àti ìgbéfẹ́ yẹn kankan, ẹ wá jẹ Mama Israel ká lè máa bá a bá a ṣe ń bá a lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ mà.
Bá Israel wẹ́ẹ́ kò lè ẹ lè gbé mama Israel fóun kẹgbà yá ìjọ fún mi.
Ó yé mi, ṣùgbọ́n kò bá wùn mí kí a fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi ṣe, torí pé gbogbo nǹkan tẹ́ ti ṣe fún wa pátápátá, ìgbàgbọ́ mi ni pé ọwọ́ ọ̀tún Elédùmarè òun lẹ́yìn máa dé sí i.
Pásítọ̀, adé tí ẹ bá ti lè gbé ìyá àjọ fún mi sẹ́ẹ̀, kò sọ̀rọ̀ mbẹ́ o, ẹ jẹ́ kí n lọ sínú ìjọ mi, kò sí wàhálà.
Kò bá dẹ̀ wùn mí kí a fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi tó.
Anjola, ṣé kò sí tó fọwọ́ sí mi láyà?
Nígbà tó dẹ̀ dákẹ́ lọ gbọ́nrin, àyẹ̀ ń já pé ó fẹ́ wá meet mom sí mi ni.
Ó fọ́ nìṣà, àyà mi já pé mo fẹ́ wá meet mọ́mì. Wo, inú mi ń dùn gan bí kán ti tètè dé ni.
Mo dẹ̀ ní kí n ọ́fà ẹ̀ kan látẹ̀kùn ní rárá.
Ọkọ mi, bóòlù, ṣé dáadáa ni màá dá?
Mọ́mí, ẹ sàn.
Jókòó, jókòó, jókòó.
Àlejò tí mo mú wá mọ̀ yín ni ìyàwó yín nìyẹn.
Ṣé dáadáa ni? Yóò kú ẹ, má dára ẹ láàmú. Ara ń fún mi náà. Ń gbọ́, ṣé bó ṣe sọ ni? Ó máa fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kò tiẹ̀ ní choice torí bó ṣe wà yìí ó ti fẹ́ra. Torí ẹ̀ mo ṣe dẹ̀ tètè mú wá pé kó tó di pé oyún lọ yọ lára ẹ̀, ká lè lọ meet àwọn parent ẹ̀, gbogbo ẹ̀tọ́ tó bá yẹ ká ṣe ká lè tètè ṣe.
Tó bá tún ti yá kò ń pẹ́ mọ́, kí ni mò ń dúró de? Àmọ́ ìwọ ló máa kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Tán bá wá ti ní kí n wá, mo ti gbẹ́rù mi, mo ti ń bọ̀ ní tèmi nìyẹn. Àbí? Àbí?
Mo ti sọ fún ẹ pé kó fọkàn balẹ̀.
Kò sí wàhálà.
Ṣé láyé ìjà látẹ̀?
Ẹ kí ni kí n ṣe fún ẹ ní jíjẹ?
Ẹ má ṣe ìyọnu mà.
Kí ló dé nílé ta ni má ṣe yọnu? Kò sí orúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ń bí o.
Ṣé láyé ẹ̀ tí ń já pé òun fẹ́ wá rí iye tẹ́lẹ̀?
Ò nídìí àti jáyà, mi ò jù báyìí náà lọ, èmi ló ti rí.
Ọmọ ayé, báwo ṣe wà pa?
Aláàjì, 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 Aláàjì.
Ìwọ ló ṣe?
Máa ọ̀gá sà, ọ̀gá mi sà.
Ẹ ibo lẹ ń lọ náà?
Ọ́fíìsì náà là ń bọ̀ ọ̀gá.
Ẹ wá sọ́fíìsì.
Ẹ à ń bọ̀ wá bí iṣẹ́ ni ọ̀gá mi.
Aago mélòó ló lù báyìí?
This is just 5 minutes after 10.
Ẹ aago 10, 10 o'clock.
Ọ́fíìsì lẹ wá lẹ múra báyìí.
Ẹ sà, ó ti má wa lára báwa ṣe máa ń múra kẹ́ tó dé nìyẹn.
Mo ṣẹ̀ṣẹ̀ realize nsìn pé ẹ ò lè gbọ́ mọ́. Mo ti bá yín sọ̀rọ̀ bí ọmọlúàbí, àmọ́ ẹ kọ̀ láti yíwà padà. Ẹ wá sí ọ́fíìsì lẹ múra bí báyìí ni wọ́n múra bí ẹni tí ó jẹ́ coach àwọn fúbọ́là tó dúró sẹ́gbẹ̀ẹ́ pitch. Àbó rí àbẹ́ ìwo nǹkan tẹ́ ẹ wọ ni.
Ẹ nǹkan tó ga ò realize mi ṣe rí ọ̀gá mi ò láì ká máa wọ shirt ká wọ suit yẹn. N bá wọ dánfó máa ń kọ́ table. Ẹ ni mo ti máa láì kémi ẹ kíkọ wá simple.
Come on, shut up. Ó ṣáà rí pé mi ṣe múra. Ẹ má bínú sà.
Eléyìí ò lè continue báyìí mọ́. Kò lè continue báyìí mọ́. Láti wákàtí lọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ ti cease láti jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí. Appointment yín bíbáyìí ó ti wà terminated.
Ẹ ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan ṣe rí àdúgbò ibi tèmi ń gbé. Ó dọ̀bù yẹn máa ń pọ̀ torí ẹ ni mo ṣe tètè kúrò nílé.
Ẹ òótọ́ ni ọ̀gá, Ìkòròdú lèmi ń gbé.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí kí n tó la ojú, in fact, ìwọ wá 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 one by Leni, I want to tell you from henceforth, ẹ ti cease láti máa jẹ́ òṣìṣẹ́ bíbáyìí. Iṣẹ́ yín ti dópin. Ẹ jọ̀ọ́, iṣẹ́ yín ó ti dópin ní bíbáyìí láti sin lọ.
Ẹ alágbàdo lòún gbé, àgbàdo jàyè ibẹ̀ lòún gbé, Ìkòròdú lèmi dẹ̀ ń gbé, ó dọ̀ pọ̀ gan lọ́nà.
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kí n tó dijú mi kí n tó là mi ò fẹ́ rí wọn nu compound yìí mọ́. Ó ti gbọ́? Àfihàn ìta.
No, ìwọ gan jẹ́ kó ìwọ gan jẹ́ kó mọ̀ pé ó dọ̀ pọ̀ lọ́nà Ìkòròdú.
Ọ̀gá, ó yẹ kẹ́ lè understand wa.
No, jẹ́ kí wọ́n.
Ní sùúrù, ní sùúrù, ó mọ nǹkan, ní sùúrù.
Àní kẹ́ ẹ jáde.
Ọ̀gá.
Wo, tí o bá lé wọn jáde kí n tó ka two, Iṣẹ́ tiẹ̀ gan ti dópin báyìí. Ó yá.
Ṣàlàyé fún wọn, alágbàdo ló àgbàdo ló ń gbé Ìkòròdú lèmi wà.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ mọ.
Ẹ wo bó ṣe rí, for God's sake, office.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Ọ̀gá ti ní ká jáde jáde.
Wá ní
Ọmọ fi wé.
Ẹ jáde.
mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sórí torí títí ẹ̀ jẹ́ ká lọ náà, àmọ́ bá ṣe máa yanjú ẹ̀.
Gbéwèrè lẹ̀. Àwa ti pẹ́ bí wọn lè láwa bẹ́ẹ̀ yẹn.
Irọ́, àwa mọ̀ bá ṣe máa yanjú ẹ̀ torí tiẹ̀, ṣó ti yẹ ká má bàa kó bá ọmọ.
Jáde.
Ní ọ́fíìsì dájọ́ ni.
Ẹ àwa ti àmì láìkí wèrè, àwa ti pẹ́ lọ́fíìsì, àwa la máa ń níbí.
Fẹ́mi, ó sì dá lójú pé gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Bàbá, in fact, ẹn tá à ń sọ yìí ó dì mí dání lọ́wọ́ báyìí ni. Kò jẹ́ kí n rí mú mi company yẹn, kò jẹ́ kí n rí anything ṣe. Tí n bá gbé gbá, wọn á ní mi ò mọ̀ gbé. Tí n bá gbé àwò, wọn máa ní mi ò mọ̀ gbé náà ni. Ṣe understand? Ó dẹ̀ ti sú mi. The worst part ni pé mọ́mísí mi sọ pé àwọn máa tún reduce owó mi. Kéde àwọn máa rí o, ẹn tá à ń sọ yìí, ọmọ ìyá kan náà ni wá.
Ṣé wípé ẹ̀gbọ́n rẹ lẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí?
Ẹ̀gbọ́n mi ni.
Hey! Hey! Irúnkún aṣọ ya èròjà wèrè pé. Fẹ́mi, kí ló wá fẹ́ ká ṣe fún gan-an?
Ok, ṣe rí nǹkan tèmi ń wò tá a lè ṣe ni pé bóyá ká gbé àìsàn, ká gbá àìsàn lé lọ́wọ́. Yes, ẹ mọ̀, táre ò bá yá, tó bá jókòó sílé tí ò lọ anywhere, táre ò yá, èmi máa ma ṣayé mi lọ company yẹn, òun á dẹ̀ wà ń lé, á wà lórí àìsàn, kò ní lè máa monitor mi, then everything máa wà okay, because see, everything máa wà okay fẹ́mi náà ni àwọn tó wà around mi náà máa benefit. Ẹ̀yin gan, ìgbà yẹn nínú tìyín náà máa dùn.
Ó dà bẹ́ẹ̀, ó dà ọ̀nà tó ọmọ yìí náà tọ̀, àmọ́ mo fẹ́ kó o dá wò, mo fẹ́ kó o rò pọ́nà méjì. N tó bá ti dá téèyàn ò fẹ́ ó bàjẹ́, ó ní bá a ṣe é ṣe é. N tó sì bàjẹ́ náà téèyàn fẹ́ kó dáa, ó ní bá a ṣe é ṣe é. Fẹ́mi, mo fẹ́ kó o rò pọ́nà méjì, mo fẹ́ kó o rò pọ́nà méjì. Bóyá ká fi ilẹ̀, ká fi ilẹ̀ kájọ́ mọ sáyé rẹ̀ lọ ńgbò lẹ́gbẹ̀ẹ́ rẹ ni.
Ẹ wo bàbá, bàbá, ah, ah, kí là ń fi ilẹ̀? Ṣé ẹ fẹ́ bá mi ṣe ni? Ẹ wo, tó bá jẹ́ tó owó ni, ẹ wọ̀ pé owó wà tí mo máa ná. Tẹ́ ẹ bá fẹ́ bá mi ṣe, máa kẹ́lòmí ṣe. Bẹ́ẹ̀ ni náà, ṣe bí owó mo fẹ́ san. Ah, nǹkan tó bá wún èèyàn nìyẹn máa ń béèrè, nǹkan tó wù mí mo béèrè yẹn. Ẹ dẹ̀ ní kí n dàrú, mo ti dàrú, mo ti dàrú, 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 nǹkan tí mo fẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ pé ntọ́ ọ̀fẹ́ náà nù àkọsẹ́wu ló kó àfigiri apárò ọ̀gbọ́ ojú ò ní pọ́n kọjá kokoko, irun òsì ní kún títí kálá péjọ ń bẹ̀ àfi náà orí ni. Fira rẹ lọ́kàn balẹ̀. Èmi tó wo ire o, bàkúà bàkúà àjànàkú ni mí tí mi gbó kìjikìji, àfijú ẹbọra tí gbábọdókè mọ̀wúrú mọ̀wúrú òfin mọ́ lakalaka jó ogun sọyè sàngìrì làgìrì ọ̀là kàkà dẹ́rù ogun mọ́yà. Wo bí bó bá dìwò yí ọ̀túnla kó o padà wá, iṣẹ́ rẹ ó ti ṣe.
Ẹ ṣe ń sọ̀rọ̀ sí ni, so èlò ni kí n mú wá?
Ẹ wo warapá ká gbowó, èèyàn kò gbọ́dọ̀ wo wèrè kó gbẹ̀jẹ́. Ńgbàsẹ̀ rẹ bá dáhùn tán, ìgbà náà ló wàá yin ifá, tífá ò yin awo, táwo náà yin Elédùmarè.
Àwọn òòṣà kan mọ̀ pé mi ò ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Ọwọ́ náà ṣe yẹ bẹ́ẹ̀ ọ̀kadì fẹ́ra rẹ lọ́kàn balẹ̀, ó ti ṣeé ṣe, ó ṣeun o.
Ẹ má wọrí àbá, ìyẹn ò ṣe problem náà. Okay, no problem, sir.
Àbúrò bá máa ṣe o, rántí àjọbí, rántí ibi tẹ́ ti ń bọ̀ wá.
Yé, mo gbé ẹ̀jẹ̀. Yé, Anjọlá, kí ló jẹ́? Kí ló jẹ́? Bá mi sọ̀rọ̀. Anjọlá, ibo ló ti rẹ́jẹ̀? Yé, yé, Anjọlá, Anjọlá, má ṣe báyìí fún mi.
Dákun wẹ̀yìn wò kó tó ṣe bí o.
Jọ̀wọ́ ṣàánú mi. Anjọlá, Anjọlá, yé, Anjọlá.
Ẹ bàbá, ṣé mo ní kẹ́ pa ni? Mi ò ní kẹ́ pa náà. Mo kàn ní kẹ́ fi yàrá pẹ́, ìyàrá pẹ́ kẹ́ fi jẹ bọ̀bọ̀ yìí ni. Mi ò ní kẹ́ pa.
Àbúrò máa ṣe o,
Sílẹ̀ bàbá lè padà sí post mi, that is all. The next thing ẹ̀ṣẹ̀ ni pé ẹ pa. Ó kì í gbà tẹ́ wá pa ń sìn.
rántí àjọbí, rántí ibi tẹ́ ti ń bọ̀
Ẹ jọ, ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ benefit ń dìkú ẹ̀. Nothing. Kí lẹ benefit báyìí? Ẹ́.
Arákùnrin, wo bí wọ́n jẹ́ yọ̀ ọ́ lẹ́nu, wọn ọmọ nǹkan kan parúkú arákùnrin yìí o.
wá. Dákun wẹ̀yìn wò kó tó ṣe bí o.
Mo tẹ́ ń try sọ fún mi ni pé ẹ mọ̀ sí kú ẹ̀.
Pínrín tó jọ ó sí, pínrín tó jọ ó sí.
Ẹ báwo ló ṣe wá kú? Kí ló wá pa á?
Ọ̀kàrẹ̀, ẹni bá béèrè ọ̀nà báyìí lájúwe ọ̀nà fún. Sọ rántí ọjọ́ kìíní àná tó gbẹ́jọ́ arákùnrin wa bá mi? Ó ní tí mo bí ọ́ léèrè ǹjọ́ náà lọ́hùn, ó sì ní tó fi fún mi lésì. Mo ní ṣé ẹjọ́ rẹ̀ tó mú wá bá mi ó le tó ń tó ní í ṣe fún yìí? Ó ní ó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bọ̀kún ṣe bíi pé kó kú.
Wo, bí mo bá parọ́ fún ọ, mo parọ́ fẹ́lẹ̀ dá ara mi, kódà mo parọ́ fáwọn onílẹ̀. Gẹ́rẹ́ tó kúrò láàyè ńjọ́ náà lọ́hùn, mo padà mo lọ báwọn ìyá mi àgbà ọ̀pàkí àlàkẹ́ alágogo dẹ èsì àbẹ̀dọ̀ kínníkínní èsì tí ń jẹ́ lọ́gànjọ́ òru. Mo pe agbẹ́njọ́ náà lọ́hùn, agbẹ́jẹ́ mi o. Mo pe àlùkò, àlùkò fọ̀hùn. Mo pe ọ̀gàgàrà mọ̀sí àwòjẹ́ mi láwùjọ ẹlẹ́yẹ. Kódà mo pe àdán tó sorí kodò tí ò sómi. Àwọn ọ̀yà dé mi lóhùn o. Wọ́n jẹ́ ó yé mi pé n ò gbọ́dọ̀ sí nǹkan kan sí i nítorí kíni ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfura. Wo, ikú ti ń tẹ̀lé arákùnrin tẹ́lẹ̀, àsìkò tó kù ọjọ́ kú rẹ̀ ló pé o. Èmi ajíjágbà ọmọ àgbà bàkú abákú àjànàkú tí mi gbó kìjikìji àfijú ẹbọra tí gbábọ́dókè mọ̀wúrú mọ̀wúrú òfin mọ́ lakalaka jó ogun sọyè. Kékeré ògún ni mí, ọmọ ògún kẹyẹ òṣù ọmọ kékeré jàgbàlagbàlà ọkùn ọmọ balógun ìbà wo bí wọn ọmọ kankan pakú rẹ o.
So what I try to sọ ni pé he just died a natural death.
Kò lè yí ọ, kò lè yí ọ tó rọ́jọ́ náà lọ́hùn. Wọ́n jẹ́ ó yé mi pé ọwọ́ nìkan ló torí iyán tọwọ́ papò. Àrọ̀ gidigba nìkan ní bẹ lálòdò tí pàṣẹ ẹja lómi. Àkàṣù ẹ̀kọ́ kò jẹ́ kélérìgì ó gbádùn eyín. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní mojú iná, òkùnkùn wọ̀rọ̀rọ̀ bí òkò. Ìdágìrì ọkọ̀ dín jámọ́ níjì lọ́gànjọ́ òru. Wọ́n ní jorógbó mo jorógbó ń jẹ́ náà lọ́hùn. Wọ́n ní jobi àbàtà mi ajíjágbọ̀ ọmọ àgbà mo jobi àbàtà ọ̀nà tèmi là pérégedé wájú Elédùmarè. Wo bí mo bá ti parọ́ fún ọ, kọ́nà mi ó dí débi kọ́nà mi ò ní dí torí wọn ò ní ṣèbàjẹ́ wájú àwọn onílẹ̀.
Ẹ ra ya wa, ẹ ra o.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n lè béèrè mi. Ẹ kí lẹ fẹ́ rí mi fún?
Ìgbà tá a rí yín láti ìjọ ẹ̀ ní church, a wá ní ká wá wò yín mà.
Bẹ́ẹ̀ àti pé bá àti rí látijọ́ yìí, àtún wá wò pé káwa wulẹ̀ wá wò yín nílé. Ìyá àjọ wa dẹ̀ rè, gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ sí wọn láti bíjọ mélòó kan sí sísìn, wọ́n ní pé ẹ̀wá yọjú sí wọn láti wá kí wọn. Káráyé mọ́dẹ̀ sọ yìí náà lẹ́nu, wọ́n pọ̀ yọjú sí wọn rárá. Èèyàn wa níbo kẹ́yìn náà jẹ́ fi ọjọ́ kan àbíjọ́ mélòó kan kẹ́ lọ fi wò wọ́n, torí ẹ̀ láti ní pé kẹ́ lọ káwa sọ fún yín. Àti pé iṣẹ́ lóye yìí tẹ̀ ń wò yìí náà, ẹ sì joyè o, ẹ má joyè o. Torí wà ẹ́ sìn, wọ́n ní pé ẹ̀yìn mọ́ ẹ̀yìn Bíbélì ló sọ bẹ́ẹ̀, ká má jẹ́ kí oòrùn wọ́ mọ́ bínú nínú wa. Kò sí bó ṣe fẹ́ jẹ́, ẹ fọkàn yín balẹ̀, ẹ sì joyè yìí.
Ẹ forí gbálẹ̀ ni. Ẹ̀dẹ̀ ń kà bòròbòrò bíi dínkà. Kí ló ṣe yín? Ẹ̀tún láyà láyé ẹ̀tún wá sínú ilé mi. Ẹ̀rù Ọlọ́run ò dẹ̀ bá yín. Bó kí ló ṣe ẹ̀yin èèyàn tẹ́ pẹ́ gẹ ọjọ́ ya abala mú oore gẹ náà? Ẹ wá wo gbogbo ẹni tó jẹ ata mi, tó jẹ epo mi, kì í sọ fẹ́ san, kì í wọ̀ fọwọ́.
Mọ́mì yẹn ti ṣe pé mà.
Ọ̀fọ̀ nìkan lórí àyájọ́ tó bù à. Gbogbo ẹ̀dá tó jẹ epo tó jẹ ata mi, tó wá ṣàbòsí mi lẹ́yìn, ọlá àwọn wá tó ṣílẹ̀kùn ọjọ́ èní, ọlá àwọn tó máa tì í, onítọ̀hún ò ní jẹ́ èrè. Àyájọ́ tún rèé. Gbogbo ẹ̀dá, ìṣọkùnrin ni, ìṣọbìnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, tó bá ro ti èmi níbi, tó bá sọ pé mo fẹ́ gbégbà, tó ṣàbòsí mi lẹ́yìn, bọ̀dọ̀ tó gò bá ń jẹ́ ti Ọlọ́run.
Irọ́ o.
Ta ló sọ pé lọ? Ó yá wèrè ni. Ẹ̀yin mọ́ra fọ́kọ lórí burúkú ayé àrẹ pé mi ráṣìírí yín ni. Ṣé bí wọ́n ń ṣe swaga? Tó ń ṣe swaga ẹ̀? Ẹ àbúrò burúkú ni ẹ yẹ mo ṣe wẹ̀ ìwọ ń jọba kó sà.
Irọ́ ìjọba kò sáà, èmi náà mí mọ̀ ni.
Omi kò ní dáa fún mi yẹn yẹn. Ṣé wọ́n rí o? Ẹ wá jẹ́ sọ́kọ́ fún yín. Ẹ̀yin olóyè burúkú olóṣì ẹ̀rí ẹ̀rí adéka gbọ̀n yàdùn lára yín mìíràn pé olóṣì olóṣì tàlí káníà níyín ìyá ló máa bá yín kalẹ̀ yín wẹ̀ yín wèrè yín. Ṣé wọ́n níbi tẹ́ wà yẹ wá wò dáadáa? Ẹ ṣáà gbọ́ kan sọ pé àjàlẹ̀.
Níbo?
Àjàlẹ̀ wà bí o. Tí ẹ bá pẹ́ àjàlẹ̀ straight.
Ẹ wọ ẹ bá mi lé.
Àwọn ajé ìfẹ́ pàtàkì ibẹ̀ ẹjọ́ náà bí ẹ. Àwọn olórí burúkú àwọn tálíkà ni à. Àwọn tálíkà táyé wọn ti tọ́lá yé àwọn fẹ́ bàjẹ́ kò ní sísá fún yín.
Madam, mo kí yín púpọ̀. Ó Òní tí mo dẹ̀ kí yín ẹ káàbọ̀. Ẹ ìyá wa, ẹ má bínú, ṣùgbọ́n ká tó ṣe ohun gbogbo, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ńlá tó àmì Jésù. A gbé yín ga, yín lógo fún oore ọ̀fẹ́ ilé ìtẹ́ fún wa ní wákàtí láti jí alààyè ọkàn. Tí ẹgbẹgbẹ̀rún ènìyàn tó bá kú ní ọjọ́ Sátidé tó bá di díọ̀ sí mi, orin ọpẹ́ náà la ó kọ. Àdúpẹ́ lọ́wọ́ yín ní wákàtí. Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Olúwa, ẹ gbà ìyìn wa. Ǹjẹ́ ohun ọpẹ́ wa, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Bàbá, ẹ dáríjì wá. Olúwa, ẹ yà wá sí mímọ́. Ọlọ́run ìyanu, bá ṣe ń tẹ̀síwájú, Olúwa, ẹ máa bá wa lọ. Olúwa, ẹ gba ẹnu wa sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo rògbòdìyàn yìí, Olúwa bá dáwọ́ ẹ̀ dúró ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
The Lord is good.
All the time.
Ẹ ìyá àjọ, nǹkan tí a torí ẹ̀ tá a pè yín fún òun ni pé ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run á dẹ̀ bá wa dáwọ́ ẹ̀ dúró. Ṣé wá rí nǹkan tí mo ṣe tí ìjókòó yìí ṣe wáyé ni pé Madam Rebecca, àwọn náà pè mí sí àkíyèsí yẹn wípé àwọn fẹ́ wá kí yín, ṣùgbọ́n bí nǹkan ṣe rí, àwọn ò lè wá, ó dẹ̀ ń jẹ wọ́n ní ọkàn, torí ẹ̀ ní ìjókòó yìí ló ṣe wáyé. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ o. Gbogbo àwọn tó wá kù rèé, Ọlọ́run á bá yín á dá wọn sí, wọn á dirú, wọn á dìgbà mọ́ yín lọ́wọ́. Ẹ nísinsìnyí mi ò wá fẹ́, mo fẹ́ ká parí nǹkan tó wà nílẹ̀, mi dẹ̀ tún fẹ́ kán máa bá wa fẹ́ lójú sí i. Nítorí ìdí èyí, Ọlọ́run aláàánú jùlọ á túbọ̀ wà pẹ̀lú wa. Jésù Olúwa wa.
Ẹ pẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin ìjọ. Mọ́mì wa, mo kí yín púpọ̀, àǹtí wa, mo kí yín, pásítọ̀ wa, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun. Mọ́mì, ẹ̀yin ni máa bẹ̀ jù ní agbára Ọlọ́run. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí àná irú rẹ̀ mọ́ ní agbára Ọlọ́run. Ṣé gbogbo àwọn ọmọ tó kù, wọn á dirú, wọn á dìgbà. Jésù Olúwa wa.
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́jọ́ ẹ̀ní pé irú ìjókòó yìí wáyé. Lágbára Ọlọ́run, àní péjọ bànújẹ́ mọ́. Ìjókòó ayọ̀ ni gbogbo àwọn máa jókòó. Lóòótọ́ ìjì jà lọ́tùn, ó jà lósì. A dúpẹ́ pé ìjì náà báyìí, Olúwa ti bá wa bá wí. Ṣé bẹ́ẹ̀ ṣé ń wò mí, èmi ò ń ṣèyàn burúkú o. Abiyamọ ni mí, ẹlẹ́ran ara dẹ̀ ni mí. Kí là ń gbé tá à ń gbé? Mi ò lè torí pé bóyá èmi àti ẹnì kejì mi ń jà kí n gbèrú aburú sí i. Ẹni tó lọ́n ká kọsọ́mọlà kejì ẹ̀ ní mẹ́rin tó kù òun lónìí. Kì í ṣe pé kò wu èmi náà láti yọjú síbẹ̀. Bó mú wo pé ẹni tí èmi àti ẹ̀ta jọ ń jà, tí irú nǹkan bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ sí, tí n bá lọ síbẹ̀, ṣé mo mọ irú nǹkan tó máa ṣẹlẹ̀ ni? Torí ẹlẹ́ran ara lèmi náà. Ọlọ́run má dẹ̀ sí wa lórúkọ tá a jẹ́. Ìdí nìyí tèmi ò ṣe lè yọjú sí wọn. Kì í ṣe pé ohun tó ṣẹlẹ̀ ó dùn mọ́ mi nínú o. Ọlọ́run rọ́kàn mi o. Mi ò ru aburú sọmọlàkejì. Ìyá Àǹjọ́lá, Ọlọ́run àdáhùn tó kù sí i.
Àmín Jésù.
Iṣu ọmọ ajiná jẹ fún gbogbo wa o. Ànírí láburú mọ́ o. Ọmọ ní bọ́ bàtà ẹkún bàtà òṣìṣẹ́ lẹ́nu kọ̀ọ̀kan wa o.
Nísinsìnyí ẹ̀yin ìyá mi méjèèjì, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi dìde. Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín ní hall ká lè tẹ̀síwájú. Ọlọ́run á dá gbogbo wa sí. It is well with you, ma. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much. And God will continue to bless both of you in Jesus' name.
Okay o, bye. Ọ̀rọ̀ wo ni ẹ?
Nítorí kí ọ̀rọ̀ ẹ má bàa lè padà lẹ́yìn. Clara ti lóyún fún Bọ̀dá Fẹ́mi.
Clara?
Ó lóyún fún Bọ̀dá Fẹ́mi.
Ó lóyún fún Fẹ́mi o? O sure?
Kí ni nǹkan tó ń sọ náà?
Fẹ́mi, ohun tí mò ń gbọ́ sí i kò yé mi. Ń gbọ́, Clara lóyún fún ẹ?
Oyún? Ta ló sọ yẹn pé Clara lóyún fún mi?
Sọ sọ lójú ẹ̀ náà.
Ń gbọ́, sọ̀rọ̀ náà, àbí òwa ló wá keep quiet fún ẹ́?
Lè sọ̀rọ̀ ni, èwo ló ń kúnlẹ̀ tó ń kúnlẹ̀ ṣoṣoṣo yìí? You are a fool, a big fool. Ọ̀dẹ̀dẹ̀ ni ẹ́. Iṣẹ́ ò ka ẹ lára ni. Tíṣẹ́ bá ka ẹ lára, o ò ní máa sọ gbogbo nonsense tó ń sọ yìí. Ah, okay, no problem. Mo mọ nǹkan tó ń ṣe yín. Idiot lẹ́yìn méjèèjì. So gbogbo òrùn lẹ́ ń ṣe bíbẹ̀ àbí? No, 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 gbégbó òrùn tẹ́ ẹ̀ ṣe bíbẹ̀ eré àbí? Kò ń ṣẹjọ́ yín. Mo máa sack yín ni. Mi ò ní time rárá. Wọ́n mi rubbish lélẹ̀ sọ. Ẹ má bínú, mo ní important things mo fẹ́ ṣe. Ẹ má bínú mọ́ mi.
Fákan ẹ̀ balẹ̀, mi ò ní problem, kò lè sáà kẹ̀ máa yanjú ẹ̀ ṣojú gbọ́. Gbogbo òótọ́ ni, òótọ́ ni.
Ọ̀rẹ́ mi, Fẹ́mi lé ẹ lẹ́nu iṣẹ́, ó tún wá gba oyún lọ́wọ́ ẹ̀. Ó tún wá lé ẹ lẹ́nu iṣẹ́. Ọkùnrin máa burú o. Kí ni Fẹ́mi fẹ́ kó máa jẹ? Ẹ ọ̀rẹ́ mi.
Ó mà ṣe o. Ah, máa jẹ́ kó yé Fẹ́mi wípé wọn kì í ṣe irú ẹ̀ fòbí. Ó lè ti máa ṣe tẹ́lẹ̀ o, ṣùgbọ́n èmi tó ṣe fún yìí láfi jẹ́ first and the last. Kò ní ever dánrú ẹ̀ wò mọ́. Nǹkan tí màá ṣe fún àwọn èèyàn tó ní gan wọn àbá kàánú. Èmi kí ni mo ṣe fún ẹ? Ó tún wá gbàṣẹ lọ́wọ́ mi, ṣó fẹ́ pa mí ni?
Ṣé o mọ nǹkan, ọ̀rẹ́ mi? Téèyàn bá ní kéèyàn kúrò níbi iṣẹ́ yàn, ẹ kúrò níṣẹ́ mi ò ń ṣe kúrò láyé. Má wọrí, èyí tó dáa lọ́lọ́run máa ṣe fún wa.
Sórí ọ̀rọ̀ ìyá ẹ̀ tó sọ yìí, ó máa ní sùúrù gidigidi. Gẹ́gẹ́ bí ohun tọ́rọ̀ tí mo ń bá bọ̀, tọ́rọ̀ bá ti rí báyìí, o gbọ́dọ̀ ṣe sùúrù gidigidi. Pàápàá jùlọ àwọn àgbà bọ̀, wọ́n ní ojú àgbà báyìí tó jìn ò ní nítorí o ìyẹ́ ẹ̀ ní nítorí lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun gan sà, ní agbára Ọlọ́run a máa rí yín bá àdẹ̀ ní wá yín tì. Dádì, ẹ wò, fẹ́ kẹ́ bá mi bá mọ́mí sọ̀rọ̀, ẹ bá mi bá àbúrò yín sọ̀rọ̀ kán dẹ̀ gbọ́ níbi tí wọ́n máa ti ń gbọ́. Tó pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀yin náà mọ̀ kí mi ò ń ṣe ọmọdé mọ́ o. Mo ti dàgbà, mo lè ti mọ nǹkan tí mo lè ṣe, mo ti tójú bọ́, mo ti mọ ọ̀tún mi yàtọ̀ sí òsì. Dádì, mo mọ nǹkan tí mo fẹ́, ọ̀dọ̀ mi nìkan wà, mo dẹ̀ mọ̀ tí n bá ti yó ṣé wà ni mo fẹ́ fẹ́, mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi ni. Kí ló tí mo máa sọ pé kí n má fẹ́? Ẹ máa ń bá àbúrò yín sọ̀rọ̀ o, wọn lè stop mi kí n má fẹ́ ọmọ yẹn o. Ẹ̀yin náà wò náà, wọ́n kọ̀ kọ́ ọmọ yẹn, wọ́n kọ̀ kọ́ ayé ẹ̀ sókè, wọn ò fi lọ́kàn balẹ̀, ọmọ yẹn kò lè sùn, kò lè ṣe anything mọ́. Kí ló ṣe fún wọn?
Dípọ̀ sórí ọ̀rọ̀ ìwọ gan náà ó ti ń ti ọmọdé bọ̀rọ̀ yìí. Wo àlàyé tí mo kọ́kọ́ ṣe fún ẹ síwájú. Èmi á bá yẹ ẹ sọ̀rọ̀, ó dẹ̀ dá mi lójú pé ó máa gbọ́. Mo fẹ́ kí ìwọ náà ro nǹkan kan. Ìyá ẹ náà tó ń yarí lọ́tún ẹ, tó ń yarí lọ́sì, òun ò fẹ́ kó o fọ́mọ yìí, ó máa ní rísìn.
Ẹ wò dádì, kò sí bí mi ò ṣe béèrè lọ́wọ́ mọ́mì tó, wọn ò rí nǹkan kan pàtó sọ báyìí pé òun lọmọ yẹn ṣe tó ṣe ní kí n má fẹ́. Wọ́n máa sọ pé àwọn kan fẹ́ kí n fẹ́ ní o, ọkàn àwọn kan yọ̀dá kí n fẹ́ ní o, kí ló dé? Wọn ò rẹ́ni sì sọ mọ́ ọmọ yẹn lẹ́sẹ̀ pé ó ṣe pé kí n má fẹ́.
Ọ̀dà ọ̀dà, ìwọ fi gbogbo ẹ̀ sílẹ̀ fún mi. Wò mí, tẹ́ ẹ tí ẹ báyìí kó o gbọ́ mi dáadáa tí pọ̀. Ọlọ́run ò fún ọmọ ní ìgbàláyè ìṣẹ́jú kan láti tàpá sí ìyá ẹ̀.
Mi ò ní fẹ́ kó o torí ọmọ yìí kò yájú sí yẹ o. Dípọ̀ kankan kan báyìí láàárọ̀ ifá tó bá di tí o mọ̀rú èèyàn tí ìyá ẹ jẹ́. Ìyẹn wà. Ẹlẹ́ẹ̀kejì.
Onídọ́ta idán, ọjọ́ tọmọdé bá wọ́yìn ní ìrọ̀yìn, ọjọ́ tá bá mutí ní padà, ọjọ́ tá bá gbẹ́lẹ̀ fẹ́bù là ń bọ̀, ọjọ́ tá bá rí bí òun ni bí ń wọlẹ̀.
Màámi, kò tẹ wá mú mi ṣe ń bì kò yé mi.
Bí ẹnu ẹ sọ́hùn, ohun tí mo mú ẹ wá ṣe ń bí òyí ẹ, ó máa yí ẹ nísìn.
Màámi.
Mo fẹ́ pẹ́ ni.
Ah! Mama, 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 mami, mami, ah!
Ẹ dákun fẹ̀yìn kọ́gbọ́n, ayé tí ń dọ̀hún tí kò yé ni mọ́. Ènìyàn bẹ̀ ẹja fura ni. Ta ló lè gbèjà Ọlọ́run jà kó wá wí kó nítorí ìjọ mi ni.
Má jẹ́ ká burú ṣẹlẹ̀.
Wọ́n ní ọwọ́ tó bá di ilẹ̀ lè ṣún yá o.
Irú àlá wo wá leléyìí?
Agbèjà fọlọ́run kan wá jẹ̀bi ọ. Ìwà tẹ̀sìn wa lọ́lọ́run fẹ́ o. Kò sóhun tó kan lọ́run nípa kàdépò kan láyé ń bí. Ẹ dákun ẹ má bàyé jẹ́ o.
Bálà mi ṣe rí nìyẹn. Ìgbà tí mo jí, tọkàn mi ò balẹ̀ mọ́. Tára mi ò gbà mọ́, mo wá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Ha!
Daddy, ẹ ò kò parọ́, bó ṣe rọ gẹ́lẹ́ Fèmí náà nìyẹn. In fact, bẹ́ẹ̀ ṣe ń wo yìí kò súnmọ́jú o. Èmi pàápàá ọkàn mi ò balẹ̀. And daddy, mo wò pé kò polite kí n lọ sọ̀rọ̀ àlá báyìí, kí n lọ rọ fún mọ́mì. Kò ṣe kó tó yẹ kí n ti máa báyàn gbọ́. Yẹn láṣẹ wò pé òkè káwá bẹ̀yìn, bóyá ẹ lè tọ́ wa sọ́nà, ẹ lè explain fún wa dáadáa.
Dípọ̀, lóòótọ́ ni àwọn èèyàn máa ń sọ pé àlágọ̀, àmọ́ àlá náà fún alá rẹ̀ nígbà míì ó máa ń tọ́ wa sọ́nà. Àìkí kọbi ara sí nígbà míì ẹ ló máa ń jẹ́ kó yí wa lọ́wọ́. Àlá tíyàwó ẹ̀ láì, àlá tó lápẹ̀rẹ̀ ni, àlá tó burú jáì ni. Ẹ̀yin méjèèjì ẹ níṣẹ́ ṣe gan-an. Ẹ̀yin méjèèjì máa bẹ̀rẹ̀ sí jagun àdúrà ní kíkan ní kíkan ní kíkan báyìí, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi. Ó ní gbọ́ bí áńgẹ́lì rẹ ti ń wí pé láàárín ọ̀tá lẹ wà, kẹ́ máa ṣọ́ra. Ẹ wà láàárín ọ̀tá, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ wá wò ó, àdúrà àdúrà onídàá onígbàgbọ́. Ẹ̀yin méjèèjì ẹ lọ́ọ́ máa gba àdúrà. Ẹ gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, ẹ lè pagìrì lọ bá rú bàbá ẹ kó lọ sọ̀rọ̀ àlábẹ́ fún ọ. Etí kí ló ń gbọ́ ju gbogbo ẹ lọ. Èmi náà wá jáde máa méjì pẹ́ẹ́ta. Ẹ máa fọ̀rọ̀ náà táwọn àgbà tó dé mi náà lọ́lọ́ létí iṣẹ́ ti gbọ́ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe bọ́tà. Ẹ ṣe sá.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Ọ̀rọ̀ ni Adéṣẹwà sọ sílẹ̀ yìí o. Ẹ jẹ́ wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ kó jó tì, torí tó ojú bá ti tì, ojú ti ti gbogbo ọmọ ẹgbẹ́.
Bẹ́ẹ̀ kò ṣe. Adéṣẹwà, gbogbo àlàyé ẹ̀ pátá ló ti yé gbogbo ẹmẹgbẹ́ o. Gbogbo ẹmẹgbẹ́ dẹ̀ ti ṣe tán láti ràn ẹ́ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n kó fọkàn ẹ balẹ̀, torí gbogbo ohun tó bá ti dé bójú, ó ti dé bámú nìyẹn.
Ẹ ṣeun gbogbo ẹgbẹ́, mo fẹ́ bẹ̀ ṣe wá wà pẹ̀lú mi kí ara mi wà pẹ̀lú Dípọ̀ náà gbogbo ibi tó bá ti ń lọ.
Adéṣẹwà, gbogbo nǹkan tí o béèrè fún, àṣẹ ti gùn.
Bẹ́ẹ̀ ni, àṣẹ gùn.
Ẹ ṣeun.
Ní báyìí, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, iṣẹ́ ti di ṣíṣe o. A wá pe orúkọ Dípọ̀ ní ìgbà mẹ́ta. Gbogbo iṣẹ́ tá a bá ti gbé lọ lónìí, ó gbọ́dọ̀ jẹ́ wa ni. Ó yá. Dípọ̀ o, ó yá jẹ́ mi ní kánkán kánkán, torí kánkán léwé iná jó ni, wàrà wàrà lọmọdé ń toko èsìsì bọ̀. Ọjọ́ tí àkèrèjùbọ̀ bá ta egbò, Ọjọ́ náà ní kànlẹ̀ pa. Ó yá, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ á pe Dípọ̀ ní ìgbà mẹ́ta kó jẹ́ wa ní wàràwàrà.
Dípọ̀ o! Dípọ̀ o! Dípọ̀ o!
Irọ́ lẹ pa, torí pé oníṣẹ́ iná kò ní ṣiṣẹ́ fún tomi. Tí iná bá jó sókè lala, ọ̀wọ̀ àròjò ló máa ń pa. Ìwọ ìyá yìí, o ti dé pẹ̀lú ọmọ yìí. Wá gbà ọ, ọmọ eléyìí ò lè rí nǹkan fi ṣe.
Kí ló wá bí? Àwọn wo ló wọlé tọ̀? Ajá tó bá wọlé tẹ kò ní á fẹ̀jẹ̀wẹ̀. Àrùn onímọ̀ ìyá lórúkọ tá à ń pè fún ìròyìn mẹ́sàn-án lórúkọ tá à ń pè ìṣù àgọ́gọ́ onímọ̀ lórúkọ tá à ń pa ọmọ ìyá ẹni tó bá dojú mi kọ́ wá.
Dákẹ́ yọ! Ìwọ ìyá burúkú yìí, ìwọ ìyá yìí, ó tún fẹ́ pa ọmọ eléyìí náà, irọ́ ló pa. Dákẹ́ inú ẹ. Ẹ̀yin ẹgbẹ́ burúkú, ẹ wá gbọ́. Dúdú ni ẹ̀yin o, funfun dẹ̀ lèmi. Ọkùnkùn kọ́kùnkùn rẹ̀ lè bọ́rí ìmọ́lẹ̀. Irọ́ ló pa ìwọ ìyá yìí, ọmọ eléyìí ó lè fi ṣe nǹkan kan.
Ó dà. Olórí, olórí.
Wàá wá nǹkan ṣe ni o, wàá wá nǹkan ṣe sí ni.
Bàbá ìjọ lọ, ọ̀rọ̀ àti dé o.
Ash.
Kí ló ṣe?
Ó tiẹ̀ kó máa romantic lẹ́kọ̀ọ́ kan ṣe fine tí fine fine tí wọ́n máa ṣe jẹ́. Better. Hello. Eh, kí ló ṣe mọ́mì?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, mò ń bọ̀, mò ń bọ̀ ọ̀sẹ̀, mò ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní mọ́mì pariwo látọjú oorun náà pariwo wá. Wọ́n dẹ̀ ní kí n máa bọ̀ sínsìnsìn. I have to go. Bá mi gbá ìpàdé wọlé. Tó bá fẹ́ lọ kó bá mi jọ.
Dúró.
Ẹ wò ó lórí, mo wá ságbo ọgbà yín ni. Kọ́gbà yín ya àgbà mi ni. Ẹ wò, nínú ìjọ wa ní church, mo fẹ́ jẹ ìyá àjọ. Èmi nìkan kọ́ o, èmi àti wèrè kan lájẹjọ ń pò mọ́ra wa lọ́wọ́. Mo wá fẹ́ kí ó jẹ́ wípé èmi ló máa já mọ́ lọ́wọ́. Ṣé mọ̀ wípé tí bá jẹ ìyá àjọ, ó tún ní ohun tó gbà wúlò fún ọ̀dọ̀ wa ń bíbá, àbí mo ta bá ń ṣe ọ̀ní mọ̀ pé àwa là ń ṣe. Ṣé ó ti yé yín? Torí náà mo fẹ́ kẹ́ bá mi ṣe bí ìyá àjọ yẹn ṣe máa bọ́ sí mi lọ́wọ́ tó máa jẹ́ mi ni mo máa lékè. Ó ti tàka sí mi pé rọ́ ni mo pa, mo dẹ̀ ti jẹ́ kó yé wípé ọ èmi ló máa já mọ́ lọ́wọ́, torí wípé mo mọ ibi tí mo fẹ̀yìntì. Òun ló jẹ́ kémi náà máa lérí kí n máa lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ wájú ẹ̀. Olórí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kékeré ni ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tóun tá à ń yọ̀dà bẹ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pófin ń bẹ nínú ẹgbẹ́ wa yìí, olórí.
Ó ti di ṣíṣe, ṣùgbọ́n o, bí ìwọ náà ṣe mọ̀ pé inú ẹgbẹ́ yìí, bó ṣe mọ̀ pé a ní ìlànà àti òfin, wàá fi ọmọ rẹ̀ dì.
Ẹ ó dà, mo fara mọ́. Mo fara mọ́. Kí n ṣáà ti joyè ìyá àjọ yìí.
Ó ti tán.
Ilé ikú díẹ̀ káàtó. So ẹ ṣe adúrú nǹkan tó tó báyìí látúnjọ ń wọlé jájọ ń wọ̀de. Ìyá Àǹjọ́lá, ẹ disappoint mi o. Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ nípa tìyín báyìí? Ìyá Àǹjọ́lá, Bíbélì gan sọ, ó ní èrè kí ló jẹ́, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ọ̀run rẹ̀ nù. Gbogbo iṣẹ́ tá à ń ṣe f'Olúwa yìí torí ìjọba Ọlọ́run ni, torí pé ẹ fẹ́ joyè ìjọ, ẹ wá ń fa àwọn ọmọ yín dájọ́. Ẹ dẹ̀ ń ṣe gbogbo eléyìí, àwa ò mọ̀. Ẹ dẹ̀ ń pè ní ẹ fi ń bọ̀ ọ̀la jẹ́. Ẹ torí pé ẹ fẹ́ joyè ìjọ, ẹ wá sọ iṣẹ́ Olúwa di eré ìje, ẹ wá ń sá eré kéré ilé tẹ fi ń ba ọjọ́ alẹ́ yín jẹ́. Irú eléyìí ò dáa tó. Àpẹẹrẹ wo òun la fẹ́ fi lélẹ̀ báyìí? Ẹ mọ̀ pé ọjọ́ alẹ́ yín lẹ fi ń ṣeré yẹn. Àwọn ọjọ́ alẹ́ yín nìyẹn, àwọn tó máa gbé yín nìyẹn. Ìyá Àǹjọ́lá, ó kù díẹ̀ káàtó, irú eléyìí ò dáa tó nínú ìjọ.
Ẹ jọ̀ọ́ alàgbà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà Kí n rojú rere Ọlọ́run, kọ́lọ́run ṣàforíjì fún mi. Mo ti mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tí mo ṣe ẹ̀ṣẹ̀ tó lágbára ni. Àmọ́ kí n lè rí ìjọba Ọlọ́run wọ̀. Ẹ bá mi gbàdúrà. Ẹ bá mi gbàdúrà, pásítọ̀. Ẹ bá mi gbàdúrà, pásítọ̀.
Gbogbo ẹ̀ náà iṣẹ́ èṣù. Ẹ bá mi bẹ̀. Ìyá Àjọlá, ó kọjá gbogbo eléyìí. Ibi tá a máa dà sí náà nìyẹn. Ẹ bá mi bẹ̀ lọ́hùn, iṣẹ́ èṣù ni. Ṣùgbọ́n ṣá, Olúwa sọ nínú ìwé mímọ́, ó ní òun kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronú pìwàdà. Ǹjẹ́ ní ìsinsìnyí ẹ gba Olúwa àti Jésù Olùgbàlà ní olùgbàlà yín? Ní tòótọ́, kì í ṣe bí irú eléyìí tá a jọ ń bá bọ̀ látẹ̀yìn o. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ẹ mọ́wọ́ yín wá. Ẹ di ojú fún àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ńlá látọ̀ àánú Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Ṣé nítorí, nítorí, ṣé nítorí àgbàmáyé lásán ó máa lọ fi báyé jẹ́ o, kò yé mi. Nítorí, nítorí o, nítorí ẹ̀wẹ̀nulẹ̀. Ṣé nítorí agbára yé lásán máa ló fi báyé jẹ́ o, kò yé mi ni. Èèyàn lè san fún níbi kó má ṣe bímọ kọ́gbọ́. Tíbi bá padà bó níbi láwàdà bá mọ̀. Kì máa ń ṣe gbogbo ẹni tó ń kọ orúkọ Ọlọ́run mà lè yan Ọlọ́run. Ẹ dákun, ẹ wá wo ìyá àjọ lẹ́gbẹ̀ẹ́ ayé o, ṣòbójúmu torí kò yé mi ni. Ṣé nítorí, nítorí, ṣé nítorí àgbàmáyé lásán o máa lọ fi báyé jẹ́ o, kò yé mi. Nítorí, nítorí o, nítorí, ṣé nítorí o, ṣé nítorí agbára yé lásán máa ló fi báyé jẹ́ o, kò yé mi ni. Ẹ gbọ́, kí náà ń ṣe bí fún ẹ wá wá ṣe bí gbébí kòrò láláì bìkítà láyé láti ṣe bí sọmọ tán bí o. Kí lè rè rẹ ìyá o, tóbi kò yé mi ni. Ìkà pọ̀ níkà lọ́jọ́ kan ò dandan ni. Ẹ dákun, ẹ sọ fẹ́ni ṣe bí kò yí wá padà o. Ẹ̀san ti dé kò wá tán. Ṣé nítorí, nítorí, ṣé nítorí àgbàmáyé lásán o máa lọ fi báyé jẹ́ o, kò yé mi. Nítorí, nítorí o, nítorí, ṣé nítorí o, ṣé nítorí agbára yé lásán máa ló fi báyé jẹ́ o,